TV.
Day. Okay, after announcing the results, I want Evangelist Ambrose to minister to take over. Then I'll tell you what to do during that process. So join me as I'm welcoming Lape Oguyemi. Please give him a round of applause. Someone that knows. Tẹ́ ẹ bá ti pàtẹ́wọ́ àlọ́ lélẹ́yìn.
Mo sáré fi àkókò yìí kí gbogbo ẹ̀yin olórin tẹ́ wà nílé. Iwájú rẹ̀ ó máa lọ ẹ̀ ní rẹ̀yìn láéláé.
Yes, sir.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn dáadáa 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 dáadáa. Ẹ má jẹ́ ó tutù. Ó gbóná, ó tutù, ó láta, ó rọrí at the same time.
Like, comment, and share. And remember to subscribe to Ilaje TV for more videos. Click the red button at the lower right hand corner, then click the bell. Thank you.